Aládé.
Ibẹ̀ yẹn wà, wàhálà ó ti sẹ̀.
Ọmọ ẹni òun ní fújọ ẹni o.
Ẹ bọ́lẹ̀ ń bẹ, Ọlọ́run ló ní future.
Ìjọba ló rán wa ń sẹ́.
Ìjọba ló ní kẹ́ wá pa anybody nínú wa gbolé àbí.
Wà tó bá yìí tí ò bá wọlé kọ́.
Wọ́n ti fẹ́ pàbúrò mi, wọ́n ti gbé lọ, mi mọ́ bí tó gbé lọ sá.
Ẹ tí bóòsì bá dẹ̀ ti kú nínú fíìmù, fíìmù ò lè dùn mọ́.
Kò lè dùn, ó tán nìyẹn.
Ṣé orí kú sí mi ni?
Ẹ.
Tó o bá forí gbè mí.
Adìẹ wa ń làágùn, ìyá ìfẹ́ mọ̀ sá.
Dẹ́nẹ́tì yẹyin ká lè ráàgùn tó wà lára yín.
Wàá dá mi mọ̀ pé wèrè ni bàbá ẹ̀.